Gbogbo àìkú ẹnu àti àìfẹ́ gbà fúnra ẹni yóò jẹ́ kí ìṣòro dídádúró Yorùbá yóò jẹ́ kó peléke sí i. Ṣùgbọ́n o, a nítorí ká má bàa kú ká láàní sùn mọ́, a sì nítorí ká má bàa pẹ́ ká la fẹ́ padà lójú ọ̀nà. A ti múra ìṣòro yẹn náà mọ́ ní ta fẹ́ múra sí. Àwọn ìjà tó wà láàrin àwọn lọ́balọ́ba wa tó ti parí ni? Ṣé tí kì í bá ṣe ìgbésẹ̀ tí Ọ̀nìrìṣà gbé nígbà tí bàbá Adéyẹyè Ògúnwùsì ẹni ìtàn tí wọ́n dórí oyè, ṣé ẹ rí i pé bàbá yẹn gbìyànjú, ó jẹ́ kí ìrẹ́pọ̀ díẹ̀ sí wà láàrin àwọn lọ́balọ́ba?
Bẹ́ẹ̀ni.
Ṣé níbi tí bàbá Akínolú kò ti gbà fún Aláàfin, tálààfin ti sọ pé kò sí ní tó jẹ mọ́ Ọọ̀ni, tí Àwùjalẹ̀ ń sọ wípé ẹ má kà wọ́n mọ́ Yorùbá, ibìkan làwọn ti wá, tí àwọn tí wọ́n jọba ti pẹ́ ò mọ̀ sọ pé káwọn tó ṣẹ̀jọba yẹn wá forí balẹ̀ fáwọn, síbẹ̀ ni sáà ti parí èèyàn náà? Ṣé ààlà ilẹ̀ Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tí wọ́n ló ti tutù, só tutù, só ti níní?
Tó ti níyànjú tán.
Ó lè tutù lóòótọ́, só ti wá níní? Kò tí ì níní o. Ṣé ìjà tó ṣẹlẹ̀ láàrin Ọ̀fà àtẹ̀rìn Ilé, tí wọ́n ti yanjú rẹ̀ tán?
Wọ́n sì wà lórí ẹ̀.
Ṣé wọ́n sì wà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́?
Ó sì ń mú ooru.
Sáwọn ìlú tó jẹ́ pé ọba wọn ti kú láti bí 20 ọdún, ọdún 15 tí ò tí ì jọba ní ìsìn lẹ́nìkan wá ṣe Yorùbá Nation. Sáwọn ẹ̀yà Gàmbàrí náà ló ń bá wa ṣe gómìnà wa, tí gómìnà kan ó bẹ̀rẹ̀ ọ̀nà tí ò ní parí ẹ̀, tí gómìnà míì ò dé tí ó tún lọ bẹ̀rẹ̀ ọ̀nà míì. Yorùbá sì ní nǹkan mẹ́ta ní máa tàyàn lọ́sì: àdélé ìbáwo, àròkọ òkèrè, àgbélùú kádùn. Ẹnu wa ò kò tó, ìfẹ́ tá a ní síra wa ò sì kò tó. A sì fẹ́ràn tó bá sọgbọ́n orógbó kí n kó owó ẹ̀ sọ́wọ́, tó bá sọgbọ́n obì kí n da gbogbo rẹ̀ sápò, bó jẹ́ 50 náírà kí gbogbo rẹ̀ ó jẹ́ tèmi bámúbámú láàyò. Kéèyàn kan wá sọ wípé nítorí pé kóun lè bá a lórúkọ ló sì fẹ́ gbalẹ̀ Yorùbá wá, ló ti fẹ́ mọ léwájú àwọn èèyàn, irú ẹni bẹ́ẹ̀ ò láròjinlẹ̀ tó, ó sì ṣeé ṣe kó parẹ́ bí èéfín. A fẹ́ gba Yorùbá, fẹ́ gba Yorùbá náà nítorí pé a rí i pé àwọn kan wà tí wọ́n ń ṣe nílẹ̀ Nàìjíríà tó jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn èèyàn díẹ̀ kan wà tó jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣébí la sọ pé a fẹ́ torí ẹ̀ gbà á? Bí ẹni tó gbẹ́ kòtò bá gbẹ̀dìn, tẹ́ni tó jìn síbi ìwà sì kan lẹ́sẹ̀, ṣébí kò ní sí wàhálà mọ́? Kò sọ́mọ Yorùbá tí ò fẹ́ òmìnira. A fẹ́ òmìnira lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe pé wọ́n ti gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Wọ́n gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Gbígba ilẹ̀ Yorùbá kì í ṣe láti lọ máa jà ní Ìbàdàn. Àwọn ni wọ́n fẹ́ bá jà.
Yorùbá ara wa.
Yorùbá ara wa. Ṣé Ṣèyí Mákindé ni wọ́n fẹ́ bá jà ni? Kì í ṣe ìjà ló gbà. Nígbà tí olóyè Sunday Ìgbòho ti ń gbé ìgbésẹ̀ yìí bọ̀, kò tí ì lọ rèé bá ẹnì kankan jà rí, kò tí ì bá gómìnà kankan jà rí. Ó lè máa fẹnu sọ fún wọn pé ẹ̀yin gómìnà ẹ dìde o, ànígbà o. Kò tí ì lọ rèé da ìjọba abìkankan rú rí. Yorùbá sọ wípé ìjà tí ò bá sí ẹnìkan kì í parí ẹ̀. Ilẹ̀ Yorùbá tá a la fẹ́ gbà yìí, ẹnìkan ò gbà lọ́wọ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tó wà lórí ipò gómìnà, ọmọ Yorùbá ni nílé ìyá àti ilé bàbá. Ibi tí wọ́n ti fẹ́ lọ rè jíjàgbara, ọmọ Yorùbá ni wọ́n. Àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ń bẹ̀, ọmọ Yorùbá ni wọ́n.
Ló pọ̀ nínú wọn.
Ló pọ̀ nínú wọn. Àdúgbò tí wọ́n ti lọ sí àárín gbùngbùn ilẹ̀ Yorùbá ni. A sí lábẹ́ amúnisìn nípínlẹ̀ Ọ̀yọ́, a ò sí lábẹ́ amúnisìn nípínlẹ̀ Ògùn, a ò sí lábẹ́ amúnisìn nípínlẹ̀ Ọ̀ṣun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ibi tá a ti wà lábẹ́ amúnisìn, gbogbo àwọn àlàyé mọ̀. Tí a bá fẹ́ gbé ìgbésẹ̀ pa fẹ́ gba ìjọba ilẹ̀ Yorùbá, a kọ́kọ́ jọjọ ní àjọsọpọ̀ láàrin àwọn gómìnà wa, a ní àjọsọpọ̀ láàrin àwọn ọba wa, a ní àjọsọpọ̀ láàrin àwọn tí wọ́n ti gómìnà rí, àwọn tí wọ́n ti ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin rí, àwọn tí wọ́n ti sọ ọlọ́pàá rí, àwọn ṣiṣẹ́ ológun rí. Gbogbo nǹkan yìí là á ní àjọsọpọ̀ láàrin wọn.
Àwọn adarí ẹ̀sìn.
Àwọn adarí ẹ̀sìn, àwọn ọ̀dọ́ sì fọwọ́ sí i. Kì í ṣe ìrìn àjò ìbọn àti àdá là á máa kó káàkiri. Àwọn tó bá fẹ́ jàjàgbara máa ń jà á lẹ̀ dọ́mọ. Tí ẹ mọ̀ pé Yorùbá máa ń sọ wípé lágbájá du oyè lẹ̀ dọ́mọ, ẹni tó ti mọ̀ wípé oyè ọba tó ń fẹ́ dùn yìí o, kò tí ì kan lé àwọn, yóò wá jáde, yóò lọ du oyè. Táwọn tó fẹ́ joyè gangan bá ná 10,000 náírà, yóò ná 7,000, yóò ná 8,000, yóò dùúlẹ̀ lọ́jọ́ iwájú. Ah, àwọn bàbá rẹ̀ sì gbìyànjú ń gbà náà, ẹ jẹ́ á compensate wọn, ẹ jẹ́ á fi wò ó ṣe fún wọn. Yorùbá sì gbọ́n púpọ̀ kọjá kákan àmọ́ sáà láàfẹ́ jagun ni.
Rárá o.
Ṣẹ̀ṣẹ̀ yìí Mákindé làwọn bá jà ni?
Rárá.
Àbá àmọ́ bá Sanwó-Olú jà, àbá àmọ́ bá Dàpọ̀ Abíọ́dún jà, àbá àmọ́ bá Saka, àbá àmọ́ bá Adémọ́lá Adélékè jà.
Àbí ọ̀gá wa ti Oǹdó la máa bá jà, àbí ti Ayédàtiwa, àbí táwọn Èkìtì la máa bá jà? Bá a bá wọn jà, bí gbà tá à ń fara wa sẹ́yìn nìyẹn. Ìfara ẹni sẹ́yìn ló jẹ́. Àwọn tó gbégbèsè lórí íńtánẹ́ẹ̀tì, àwọn náà ń ṣe kí ni? Wọ́n ti ń gbìyànjú náà nù.
Wọ́n ń gbin nǹkan lẹ̀ ni.
Ẹni tó fẹ́ gun ojú sánmọ̀ lọ, tó bá ti lè wọ bàtà, ó ti kúrò lórí ilẹ̀ lásán.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Ilé ìjọba tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ìṣọ̀wọ́ àwọn èèyàn kan tí wọ́n fẹ́ òmìnira fúnlẹ̀ Yorùbá ni wọ́n lọ pẹ̀lú aṣọ kakí ológun, wọ́n kó ìbọn, kó àdá àtàwọn nǹkan ìjà míì dání láti fi lọ gba ilẹ̀ baba ńlá baba wa. Wọ́n ní wọ́n fẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá lọ́wọ́ ìjọba gómìnà tí ń bẹ nípò lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn èèyàn wá ń wòye pé ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ni àbí gbogbo ilẹ̀ Yorùbá? Onírúurú èrò àti àwọn ọ̀rọ̀ ló ti jẹyọ lórí ìgbésẹ̀ yìí tí wọ́n kó sọ́kọ̀ lọ kẹ̀tíkẹ̀tí pẹ̀lú aṣọ ológun, tí wọ́n sì bọ́ sọ́wọ́ táwọn ọlọ́pàá sì dá wọn lọ́wọ́ kọ́. Gbẹ̀yìngbẹ́yín, wọ́n wá ń sọ fún wọn wípé olóńdè àti ìgbàdí tí wọ́n so mọ́ra èyí ti rí tí kò gbà wọ́n. Oríṣiríṣi àwọn nǹkan ni yóò jẹyọ nínú àjọrò wa fún ti tàsìkò yìí lórí ọ̀rọ̀ agbára Yorùbá, lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá, lórí ọ̀rọ̀ ìṣọ̀kan Yorùbá. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Mo kí atọ́kùn, mo sì kí gbogbo àwọn olólùfẹ́ wa tó máa ń bá wa wò, bá wa gbọ́, bá wa tẹ̀lé àti bá wa pín káàkiri, ìyẹn ìkànnì Yorùbá Gidi TV. Ẹ kú dédé àkókò tó bá ká yín mú.
Ẹ bá ń dákọ̀ yín fáwọn èèyàn.
Adétóyèsí Adéṣọlá lórúkọ mi, bá a kí ní sílé tó kó fúnlẹ̀ Yorùbá.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Sátidé, ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 nílùú Ìbàdàn, tí àwọn kan lọ sí ilé ìjọba tí Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ́fíìsì gómìnà.
Ọ́fíìsì Pé wọ́n fẹ́ gba ìjọba, tí wọ́n sì ń wò pé ó yẹ kí gbogbo ọmọ Yorùbá kínú wọn dùn, kí wọ́n sì gbárùkù ti irú ìgbésẹ̀ bẹ́ẹ̀.
gbogbo ẹ̀.
Ojú wo lẹ fi wò ó?
Ojú tí mo fi wò náà ni ojú àìláròjinlẹ̀ àwọn tó lọ, àìláròjinlẹ̀ àwọn tó fẹ̀yìn tó tì wọ́n lẹ́yìn lọ, àìláròjinlẹ̀ àwọn tó ń kí wọn nígbà tí wọ́n lọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni mo kà kún aláìláròjinlẹ̀ tó.
Àwọn kan ń wòye pé ṣó wá burú fúnni láti béèrè ẹ̀tọ́ ẹni pé a ò fẹ́ kí Yorùbá ó jìyà mọ́, a fẹ́ dá wà láwa nìkan. Ìgbésẹ̀ gbígba òmìnira Yorùbá nírú èyí tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti ń gbé, tí wọ́n tèrò ń pọ̀ níta, tí wọ́n á ṣèwọ́de, wọ́n ń tọ́ka sí pé ṣe bí ọ̀nà ọ̀tún ni wọ́n gbàgbé lèyí. Kí ló dé tó fi jẹ́ wípé àìláròjinlẹ̀ ló jẹ́?
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé Yorùbá sọ wípé ìjà tí ò bá sí, ẹnìkan kì í parí ẹ̀. Ilẹ̀ Yorùbá tá a la fẹ́ gbà yìí, ẹnìkan ò gbà lọ́wọ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tó wà lórí ipò gómìnà, ọmọ Yorùbá ni nílé ìyá àti ilé bàbá. Ibi tí wọ́n ti fẹ́ lọ rè jíjà agbára, ọmọ Yorùbá ni wọ́n. Àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ń bẹ̀, ọmọ Yorùbá ni wọ́n.
Ló pọ̀ nínú wọn.
Ló pọ̀ nínú wọn. Àdúgbò tí wọ́n ti lọ sí àárín gbùngbùn ilẹ̀ Yorùbá ni. A sí lábẹ́ amúnisìn nípínlẹ̀ Ọ̀yọ́, a ò sí lábẹ́ amúnisìn nípínlẹ̀ Ògùn, a ò sí lábẹ́ amúnisìn nípínlẹ̀ Ọ̀ṣun.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ibi tá a ti wà lábẹ́ amúnisìn, gbogbo àwọn àlàyé mọ̀ pé apá abí, ṣùgbọ́n láti tí ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkìtì lọ sókè bẹ́ẹ̀, á sí lábẹ́ amúnisìn. Ibi tí ò bá ti sí nǹkan là á ti máa kó nǹkan lọ síbẹ̀. N tá a fẹ́ ti wà níbẹ̀. Gbígba ilẹ̀ Yorùbá kì í ṣe láti lọ máa jà nìbàdàn. Àwọn ni wọ́n fẹ́ bá jà.
Yorùbá ara wa.
Yorùbá ara wa. Ṣé Ṣèyí Mákindé ni wọ́n fẹ́ bá jà ni? Kì í ṣe ìjà ló gbà. Nígbà tí olóyè Sunday Ìgbòho ti ń gbé ìgbésẹ̀ yìí bọ̀, kò tí ì lọ rèé bá ẹnì kankan jà rí, kò tí ì bá gómìnà kankan jà rí. Ó lè máa fẹnu sọ fún wọn pé ẹ̀yin gómìnà dìde o, ànígbà o. Kò tí ì lọ rèé da ìjọba abìkankan rú rí. Eléyìí tí wọ́n ṣe, tá a bá wò ó dáadáa lọ́tún lósì, kò sọ́mọ Yorùbá tí ò fẹ́ òmìnira. A fẹ́ òmìnira lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe pé wọ́n ti gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Wọ́n gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Tá a bá ní àròjinlẹ̀ dáadáa, pàápàá nígbà tó já sí wípé tá a bá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọ Yorùbá ni olórí ìjọba àpapọ̀, ọmọ Yorùbá ni ọ̀gá ọlọ́pàá pátápátá. Tá a bá sì wo àwọn iléeṣẹ́ ètò ààbò ilẹ̀ Nàìjíríà, àwọn Yorùbá náà wà ń bẹ̀ dáadáa. A lè fi wé ayé ìgbà tí ìjọba Buhari wà níta, ìjọba Jonathan, Yar'Adua àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ yìí, ẹnìkan ò tí ì gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa. Tí a bá fẹ́ gbé ìgbésẹ̀ pa fẹ́ gba ìjọba ilẹ̀ Yorùbá, a kọ́kọ́ jọjọ ní àjọsọpọ̀ láàrin àwọn gómìnà wa, a ní àjọsọpọ̀ láàrin àwọn ọba wa, a ní àjọsọpọ̀ láàrin àwọn tí wọ́n ti gómìnà rí, àwọn tí wọ́n ti ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin rí, àwọn tí wọ́n ti sọ ọlọ́pàá rí, àwọn ṣiṣẹ́ ológun rí. Gbogbo nǹkan yìí là á ní àjọsọpọ̀ láàrin wọn.
Àwọn adarí ẹ̀sìn.
Àwọn adarí ẹ̀sìn, àwọn ọ̀dọ́ sì fọwọ́ sí i. Kì í ṣe ìrìn àjò ìbọn àti àdá làá máa kó káàkiri. Wọ́n jẹ̀bi púpọ̀, mo sì mọ̀ pé ìjọba ò ní fojú rẹ̀ wò wọ́n.
Bàbá wa ní ká gbà pé wọ́n ń wò pé bí Tinubu tó jẹ́ ọmọ Yorùbá bá kúrò lórí àpèrè, lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, pé ó ṣeé ṣe kí Yorùbá ó mọ̀ rẹ̀ ní fojú jọ mọ́, ó ṣeé ṣe kágbára kúrò lọ́wọ́ Yorùbá, ó ṣeé ṣe kí ipò ìmúnisìn kó wá fẹsẹ̀ múlẹ̀ dáadáa, kó sì fìyà jẹ ìran Yorùbá. Tó bá jẹ́ pé torí ẹ̀ ni wọ́n ṣe gbégbèsè yìí, ọ̀nà wo ló yẹ kí wọ́n gbà rìn?
Ọ̀nà tó yẹ kí wọ́n gbà ní ni pé kí wọ́n ti máa kọ ìwé sí àwọn àjọ ìṣọ̀kan àgbáyé, United Nations, kí wọ́n sì máa fi ẹjọ́ àwọn tó wà níjọba sùn wípé a fẹ́ gba ilẹ̀ bàbá wa, a fẹ́ gba ilẹ̀ bàbá wa yẹn lórí ẹ̀yìn mélòó, àwọn mélòó ló fọwọ́ sí ìwé, àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò ló ti ṣẹlẹ̀, kí ni àwọn àkàálẹ̀ ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀, ǹjẹ́ àwọn kan ti gbé ìgbésẹ̀ yìí nìkan bí 30 ọdún, 80 ọdún sẹ́yìn tó yẹ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀? Tó bá jẹ́ àwọn fúnra ló wá fẹ́ bẹ̀rẹ̀, ṣé wọ́n ti wo ìgbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀? Níbo ni wọ́n fi so lórí? Ta ni ó fi so lórí? Ṣèjọba ológun ni wọ́n fẹ́ gbà ní àbíjọba olóṣèlú? Àìmọ̀ gbàjọba òṣèlú lọ́wọ́ olóṣèlú. Ìjọba òṣèlú lológun máa gbàjọba lọ́wọ́ olóṣèlú. Ìjọba ológun olóṣèlú máa gbà lọ́wọ́ ológun pẹ̀lú ọgbọ́n sì ni. Nígbà tí ìjọba Babangida ń gbìyànjú láti mú ìjọba alágbádá padà bọ̀ sípò, gbogbo àwọn tí wọ́n ṣetán láti ṣe ètò òṣèlú ńgbà náà, wọ́n ṣe bí ẹni gọ̀ ni. Olóògbé Haruna Ìṣọ̀lá ó ní tọ́lọ́gbọ́n bá ṣe bí ẹni gọ̀, ó máa pẹ́ pẹ̀lú ọgbọ́n. Tó bá jẹ́ wípé àwọn olóṣèlú tó fẹ́ gbàjọba lọ́wọ́ Babangida ńgbà náà bá ṣe gàràgàrà, wọn ní lè gbà á. Nígbà tí olóògbé Sani Abacha tó ṣèjọba lọ́wọ́, àwọn èèyàn dákẹ́, àwọn olóṣèlú ò jàǹpátá rárá, nítorí pé wọ́n ti mọ ibi táwọn ń lọ. Lónìí, ìjọba alágbádá padà bọ́ sí i, wọ́n sì ń ṣe lọ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Ntèmi rí ń bẹ̀ ni wípé ká gba ìjọba ilẹ̀ wa, ká sọ pé a fẹ́ dá dúró, a máa ṣe díẹ̀ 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 ni. Nígbà táwọn Awólọ́wọ̀ ṣèjọba láyé àtijọ́, wọ́n ìjọba regional ni wọ́n ṣe. Gbogbo South West wà ní ẹlẹ́kùnjẹkùn, wọ́n wà ní apá ibìkan ṣoṣo, wọ́n sì ṣe àṣeyọrí ńbẹ̀ ńgbà náà. Tá a bá kọ́ gbìyànjú àti kọ́kọ́ padà sórí ìyẹn ná, láti ibi bẹ̀yẹn làwa máa sún díẹ̀ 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 débi tá a bá ń lọ. Ọmọ tó bá rù, wọn lè fi jọ́ kan bọ́ kó fi sanra.
Ṣé ẹ ti gbọ́ nípa òmìnira Yorùbá 2022 rí?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́ nípa ìgbésẹ̀ pé wọ́n ní wọ́n ké sí àjọ ìṣọ̀kan àgbáyé lórí ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kí làwọn nǹkan tí ẹ gbọ́ nípa ẹ̀ ṣáájú?
Nǹkan tí mo gbọ́ nípa Nǹkan tí mo gbọ́ nípa rẹ̀ ṣáájú àti ibi tó yé mi sí náà ni wípé àwọn ọ̀rọ̀ orí ayélujára A bá ní ká wò ó lónìí pé àwọn wo ló fẹ́, ló ń gbìyànjú, ló ń làkàkà láti gba òmìnira ilẹ̀ Nàìjíríà tá a lè mú jáde tó sì ní ọgbọ́n àtòyé lórí nínú àwọn bàbá Bánjí Akíntóyè, wọ́n kàwé, wọ́n gbọ́ Yorùbá, wọ́n ní ọjọ́ lórí, wọ́n mọ̀tàn.
Àti bó ló yé yín sí?
A nílò orú wọn bí 1,000.
Kì í ṣe irú wọn kan.
Kì í ṣe irú wọn ẹyọ kan.
Kì í ṣe irú wọn márùn-ún.
Irú wọn 100 ò ká. Ọ̀gá àwọn akéwì ní gbogbo ayé, bàbá Lánrewájú Adépọ̀jù, Ọlọ́run tẹ́ wọn sáré fẹ́ rere, ó ní ìlú tá a ti ń gbẹ́sẹ̀ kan òṣèlú síwájú tá a ti ń gbé méjì sẹ́yìn.
Bí ìgbìyànjú rẹ̀yìn náà, bí ìgbà kọ́ ẹ̀yìn náà ni wọ́n ń rè.
Ẹ̀yìn náà ló ń rè. So kì í ṣe irú àwọn Bánjí yẹn, irú wọn gbọ́dọ̀ pọ̀ láwọn tí ó ṣe tán. Àá sì lọ rè jáwọ́ kúrò nínú òwe tá a máa ń pa náà Yorùbá pé kọ́ ọmọ tó jogún èmi náà ó jẹgbẹ̀rún. Àwọn tó bá fẹ́ jàjàgbara máa ń jà á lẹ̀ dọ́mọ. Tí ẹ mọ̀ pé Yorùbá máa ń sọ wípé lágbájá du oyè lẹ̀ dọ́mọ, ẹni tó ti mọ̀ wípé oyè ọba tó ń fẹ́ dùn yìí o kò tí ì kan lé àwọn, yóò wá jáde, yóò lọ du oyè. Táwọn tó fẹ́ joyè gangan bá ná 10,000 náírà, yóò ná 7,000, yóò ná 8,000, yóò dùn ún lẹ̀ lọ́jọ́ iwájú. Ah, àwọn bàbá rẹ̀ sì gbìyànjú ń gbà náà, ẹ jẹ́ á compensate wọn, ẹ jẹ́ á fi wò ó ṣe fún wọn. Yorùbá kì í sábà fẹ́ jà á lẹ̀ dọ́mọ. Yorùbá máa jà á lẹ̀ dèrà wọn ni pé kọ́mọ tó jogún àwọn ó jẹgbẹ̀rún. Ibẹ̀ ni wọ́n ti máa kọrin pé ọmọ ni ọmọ ni ló pọ̀ láàfá ń gbà kan, ọlá àfá kú tán, ọmọ rẹ̀ ń jayé. Àwọn ò wá lè kú nítorí ọmọ kan. Àwọn kàkà bẹ́ẹ̀, àwọn ó ṣe bí epo àgó tí ò ní tóun ò bá kú, òun ó bí mi.
Wọ́n ṣe àgbékalẹ̀ áàpù kan lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n sì ní kó kálukú ó máa dáńlóòdù láti fi fọwọ́ sí òmìnira Yorùbá, pé 5 million, pé tá a bá tiẹ̀ lè rí mílíọ̀nù 5 ọmọ Yorùbá tó fọwọ́ sí i, wípé ó ti dòun nìyẹn. Kódà wọ́n tiẹ̀ tún sọ fún wa pé wọ́n lọ sílé sí ọ̀dọ̀ àjọ ìṣọ̀kan àgbáyé, pé wọ́n kọ lẹ́tà sí wọn. Kí ni nǹkan tí èèyàn lè sọ pé èèyàn á lè rí tọ́ka sí gẹ́gẹ́ bí nǹkan àrídájú tó lè fi mú kéèyàn gbàgbọ́ pé lóòótọ́ o, àwọn nǹkan wọ̀nyí tó láti gbẹ́kẹ̀lé pé iṣẹ́ ti lọ rẹpẹtẹ lórí gbígbòmìnira Yorùbá ní ìlànà táwọn ń tọ̀?
Ẹ ṣe rí, òrí ò ní balẹ̀ kó má yí nǹkan o. Gbogbo ìgbésẹ̀ táwọn èèyàn ń gbé yẹn, ó ti ń lápẹẹrẹ náà pé àwọn Yorùbá fẹ́ gbòmìnira, wọ́n fẹ́ dá dúró. Kì í ṣe pé gbogbo ẹ̀ náà máa lọ lásán o. Ó ti wà ńbẹ̀, ó kàn já sí wípé ibi tá à ń lọ jìnnà kọjá ká ti wá máa dunnú pé ó ti ṣeé ṣe. Kò tí ì ṣeé ṣe, ṣùgbọ́n o kì í ṣe pé ṣe la tún máa lọ bẹ̀rẹ̀ láti nọ́mbà 1 mọ́. Àwọn kan ti gbé ìgbésẹ̀ náà nìyẹn, ìtẹ̀síwájú ló kàn kù. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣọ́ra fún un tó lè fa. Alhaji Dr. Sikiru Ayinde Barrister MFR, kọ́lọ̀ foríjì wọn, ó ní mo ti bá wọn dé Liberia àríkógun ó tó dé. Bí ìlú Amẹ́ríkà òun nílùú wọn jọ, ìgbà tó gún wọ̀lú ìlú wọn dahoro. Ọmọ ìlú Liberia àwọn fẹ́ẹ̀ kú tán o, àwọn tó kú níbẹ̀ ebi ò jẹ́ kán jọyàn mọ́ o, bí skeleton ni wọ́n rí. Gbogbo wọn ọrọ̀ ajé wọn ló parẹ́ lójú wọn, kò mọ̀wọ́ kò mẹsẹ̀, gbogbo wọn ló lọ sọ́run o. Bá bí wọn bá tiẹ̀ tí ì bí èmi àtẹ̀yìn nígbà tí wọ́n ń jagun abẹ́lé Biafra lọ́wọ́, asárí fídíò, asárí ìtàn, A rí báwọn èèyàn ṣe rí.
A ti ẹ̀rí ti Liberia.
Káàtì ìgbà pé ní Liberia, ogun tó jà wọ́n ní Liberia, ogun kí àwọn kan mọ́ jẹgàba láwọn lórí ni. Gbogbo wọn lọ́jọ́ ń jà, ṣùgbọ́n ogun tí a ṣe Biafra yìí nígbà náà, àwọn ẹ̀yà kan ló fẹ́ ya lọ.
Bẹ́ẹ̀ni, nígbà náà.
Ṣé tí wọ́n bẹ̀rẹ̀ láti bíi 1960 something tí ò tí ì parí dìsìn, tí ata rẹ̀ sì ń ta wọ́n lójú, tíyà rẹ̀ ń da wọ́n lórí, tí mùdùnmúdùn ìjọba ò fi bẹ́ẹ̀ dọ́dọ̀ wọn táwọn tó kù sáà ní wọgbọ́n lọ. Wọ́n ní bí àlè ìyá ẹni bá ju bàbá ẹni lọ, bàbá là á pè. Yorùbá sì gbọ́n púpọ̀ kọjá kákan àmọ́ jẹ sáà láàfẹ́ jagun ni.
Rárá o.
Ṣẹṣẹ yìí Mákindé làwọn bá jà ni, àbá àmọ́ bá Sanwó-Olú jà, àbá àmọ́ bá Dàpọ̀ Abíọ́dún jà, àbá àmọ́ bá Saka, àbá àmọ́ bá Adémọ́lá Adélékè jà, àbí ọ̀gá wa ti Oǹdó làwọn bá jà, àbí ti Ayédàtiwa, àbí táwọn Èkìtì làwọn bá jà. Bá a bá wọn jà, bí gbà tá à ń tó ń fara wa sẹ́yìn nìyẹn, ìfara ẹni sẹ́yìn ló jẹ́. Àwọn tó gbégbèsè lórí íńtánẹ́ẹ̀tì, àwọn náà ń ṣe kí ni, wọ́n ti ń gbìyànjú náà nù.
Wọ́n ń gbin nǹkan lẹ̀ ni.
Ẹni tó fẹ́ gun ojú sánmọ̀ lọ, Tó bá ti lè wọ bàtà, ó ti kúrò lórí ilẹ̀ lásán, ó ti ń gbégbèsè náà nìyẹn. Bó tilẹ̀ já sí wípé ẹnu ò ṣeé fún màálù o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọ́n ti lapa lẹ̀. Àwọn tó bá tún fẹ́ jà fún Yorùbá Nation sìn yóò pé báwọn lágbájá ṣe bẹ̀rẹ̀ ń jọ́ sí, yóò máa fi kún ni. Kò tí ì sọ lórí tá a ní, kò tí ì sẹ́ni tó gbára lẹ̀ pé ó ti yá. Ṣé Abíọ́lá Onítìrí tó ti sá lọ báyìí?
Adarí ìgbìmọ̀ ẹ̀ka ti, tàbí kí n pé igun ti Òmìnira Yorùbá 2022.
Igun kan. Nígbà tá a ti bẹ̀rẹ̀, tá a ti nígun mẹ́ta mẹ́rin.
Wọ́n ní òmìnira yẹn pé wọ́n ti declare, wọ́n ti kéde ẹ̀ láti ọdún 2022.
Ẹ̀ ó yá.
Pé kó kàn bẹ̀rẹ̀ ni. So n tó wá kù ni wọ́n ní Wọ́n ń rán àwọn adelé bọ̀, àwọn adelé ìjọba.
Ni ó ti bẹ̀rẹ̀?
So gbogbo nǹkan yìí ló mú kí ọ̀pọ̀ máa wò pé bí ẹni tanra ẹni jẹ lọ̀rọ̀ ọ̀hún rí. Níbi tọ́rọ̀ wá dé yìí, bá a bá ní ká wo bí ó ti ń lọ, ṣé àlàáfíà tí ìran Yorùbá tá a máa ń ní, tí ilẹ̀ Yorùbá máa ń ní, bí a bá ń ṣètò ẹ̀ lọ báyìí, tó bá ṣẹlẹ̀ pé Yorùbá gba òmìnira, ṣé àlàáfíà yẹn máa lè tẹ̀síwájú ṣá? Àti pé ṣé kò ní sógun sọ́tẹ̀ láàárín wa? Ṣé ẹ mọ̀ pé ní Somalia, èdè kan, ìgbàgbọ́ kan, ẹ̀sìn kan ni wọ́n ń ṣe ń bẹ̀, síbẹ̀ wọn ò lálàáfíà. Ó jọ ń pẹ́nu wa òkò. Kí ló ròyìn lórí gbogbo àwọn gbólóhùn yìí?
Gbogbo àìkú ẹnu àti àìfẹ́ gbà fúnra ẹni yóò jẹ́ kí ìṣòro dídádúró Yorùbá yóò jẹ́ kó peléke sí i. Ṣùgbọ́n o, a nítorí ká má bàa kú ká láàní sùn mọ́, a sì nítorí ká má bàa pẹ́ ká la fẹ́ padà lójú ọ̀nà. A ti múra ìṣòro yẹn náà mọ́ ní tá a fẹ́ múra. Lákọ̀ọ́kọ́, àwọn ẹ̀yà kan ò ní gbà fún ẹ̀yà kan nílẹ̀ Yorùbá. Sí àwọn ìjà tó wà láàárín àwọn lọ́balọ́ba wa tó ti parí ni? Ṣé tí kì í bá ṣe ìgbésẹ̀ tí Ọ̀nìrìṣà gbé nígbà tí bàbá Adéyẹyè Ògúnwùsì ẹni ìtàn tí wọ́n dórí oyè, ṣé ẹ rí i pé bàbá yẹn gbìyànjú, ó jẹ́ kí ìrẹ́pọ̀ díẹ̀ sí wà láàárín àwọn lọ́balọ́ba?
Bẹ́ẹ̀ni.
Ṣé níbi tí bàbá Akínolú kò ti gbà fún Aláàfin, tálààfin ti sọ pé kò sí ní tó jẹ mọ́ Ọọ̀ni, tí Àwùjalẹ̀ ń sọ wípé ẹ má kà wọ́n mọ́ Yorùbá, ibìkan làwọn ti wá, tí àwọn tí wọ́n jọba ti pẹ́ ò mọ̀ sọ pé káwọn tó ṣèjọba yẹn wá forí balẹ̀ fáwọn, síbẹ̀ ni sáà ti parí èèyàn náà? Ṣé ààlà ilẹ̀ Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tí wọ́n ló ti tutù, só tutù, só ti níní?
Tó ti níyànjú tán.
Ó lè tutù lóòótọ́, só ti wá níní? Kò tí ì níní o. Ṣé ìjà tó ṣẹlẹ̀ láàárín Ọ̀fà àtẹ̀rìn ilé, ṣé wọ́n ti yanjú rẹ̀ tán?
Wọ́n sì wà lórí ẹ̀.
Ṣé wọ́n sì wà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́?
Ó sì ń mú ooru.
Sáwọn ìlú tó jẹ́ pé ọba wọn ti kú láti bí ogún ọdún, ọdún 15 tí ò tí ì jọba ní ìsìn lẹ́ni ká wá ṣe Yorùbá Nation, ṣé wọ́n ti parí èèyàn náà?
Tilẹ̀ Ìbàdàn gan bẹ́ńbẹ̀ lọ́wọ́ tí ń gbóná.
Ṣé àìlè fi ìmọ̀ ṣọ̀kan láàárín àwọn olóṣèlú wa pé PDP ni wọ́n mi ní bẹ́ẹ̀ ṣe, APC ni wọ́n mi ní bẹ́ẹ̀ ṣe, ṣé ìyẹn ti tó ti tán ná? Bàbá dẹ̀ kéwì, wọ́n ní ẹ jẹ́ kí n rán yín létí Abdulateef Dòsùnmú tó jẹ́ gíwá ilé ìtura Èkó. Dájú sáká ọmọ ẹgbẹ́ ẹ̀ mọ́lẹ̀ ni, ọmọ bàbá rẹ̀ ní Wàhábì Dòsùnmú tó jẹ́ pé lẹ́gbẹ́ onílé lòún wà. Àwọn ò jẹ́ kọ́ bàbá tí wọ́n bàjẹ́ nítorí à ń ṣòṣèlú. Kí ló dé, kí ló ṣe tá a lè fara wéru wọn? Tẹ́ bá wo bàbá tí wọ́n pè ní Abdulateef Dòsùnmú àti Wàhábì Dòsùnmú, wọ́n jọjọ wà ní different party, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àjọṣepọ̀ ẹ̀gbọ́n àtàbúrò bàbá kan náà ò kúrò láàárín wọn. Irú yẹn la nílò nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ yẹn bá jọmọ ìlú kan tó bá jẹ́ PDP ni, àní kó lọ kórè ibẹ̀ wá. Táàbúrò ẹ̀ bá jẹ́ APC, àní kiri ó sàti dénú ilé wa, kó dénú ìlú wa. Ṣé Yorùbá ti gbàgbọ́ bẹ́ẹ̀? Ṣé ìjọba kan tó bá jẹ nílẹ̀ wa yìí tí ṣé ọ̀dà sáwọn ẹ̀yà Gàmbàrí náà ló ń bá wa ṣe gómìnà wa, tí gómìnà kan ó bẹ̀rẹ̀ ọ̀nà tí ò ní parí ẹ̀, tí gómìnà mi ò dé tí ó tún lọ bẹ̀rẹ̀ ọ̀nà míì? Yorùbá sì ní nǹkan mẹ́ta ní máa tàyàn lọ́sì: àdélé ìbáwo, àròkọ òkèrè, àgbélùú kádùn. Èèyàn pera rẹ̀ ní pásítọ̀ tí ó máa gbàdúrà fáwọn èèyàn, tí ó máa ṣèwé odò, ó pera rẹ̀ lálàáfà tí wọ́n sì jálàbí àbí babaláwo, wọn ìbá ńlé kọ́sítọ́mà wa wọn ọba ṣé òsì ò ní ta?
Òsì ó ta.
Èèyàn gbé Ìbàdàn, ó ní Ìbàdàn ti wá le jù, ó lóṣù 8 kúrò mẹ́.
Ó kó lọ Ọ̀yọ́. Ọ̀yọ́ ẹ lọ gbọ́ Ọ̀yọ́ tí wàá le jù.
Àwọn èèyàn bẹ ọ̀dà.
Ó kó lọ Ìjẹ̀bú.
Ìjẹ̀bú Ìjẹ̀bú
Ìjẹ̀bú Ìjẹ̀bú ò dáhùn lọ. Òsì ní mọ́fà àti àròkọ òkèrè nígbà téèyàn gbin ànàmọ́ tó kọ tó gbẹ tí ò débẹ̀ mọ́ tó lọ ń gbé pákí. Nígbà tí gómìnà kan ò bá parí ọ̀nà tí kò torí pé kì í ṣẹgbẹ́ tiwọn ló wọlé nígbà náà, àbí nínú ẹgbẹ́ pátì kan ṣoṣo wọ́n ní faction mẹ́rin márùn-ún pé àwọn kákọ́ọ̀sì báyìí ni kò lè mọ bá sẹ́yìn lọ.
Tẹnu wọn ò ní kò.
Tẹnu wọn ò ní kò. Ẹ jẹ́ ká wò ó, bírù yẹn ò bá tí ì parí tá a láà gba Yorùbá Nation, ṣé kì í ṣe wípé a fẹ́ kò nínú orí iná, orí inú ayanran, a fẹ́ bọ́ sínú iná gangan? Ìyẹn náà pẹ̀lú tó wà bẹ̀, ẹnu wa ò kò tó, ìfẹ́ tá a ní síra wa ò sì kò tó. A sì fẹ́ràn tó bá sọgbọ́n orógbó kí n kó owó ẹ̀ sọ́wọ́, tó bá sọgbọ́n obì kí n da gbogbo rẹ̀ sápò, bó jẹ́ 50 náírà kí gbogbo rẹ̀ ó jẹ́ tèmi bámúbámú láàyò.
Àwọn òwòye kan wò pé lérò tàwọn, bólóyè Sunday Adéyẹmọ Ìgbòho bó ṣe dìde níjó ní tó sì bẹ̀rẹ̀ sí pariwo wípé a fẹ́ gbalẹ̀ bàbá wa àti pé kí Fúlàní ó filẹ̀ yìí lẹ̀, Yorùbá fẹ́ gbòmìnira dandan. Ó sọ ọ́ dolókìkí, èrò pọ̀ lẹ́yìn ẹ̀, wọ́n ti ṣàmùsángúdù akin ọkùnrin fún un. Ọ̀pọ̀ míì náà ń wò pé bóò ní ìbá ti dùn tó kó já wọn làwọn léwájú irú èyí, làwọn gbarú oríyìn bẹ́ẹ̀. Ìwòye àwọn kan ni pé yìí wà lára tó fa ogún mi ò tẹ̀mí láàárín òun àti Gani Adams, tó jẹ́ wípé òun wà nípò láti jẹ́ bí aláàbò, bí ẹni tí ń ṣàbò ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ mi, Ọlọ́run náà ló ti obìnrin náà Onítìrí Mọ́dúpẹ́ tó jẹ́ aya fún Abíọ́lá, Ààrẹ Ọ̀nà Kakanfò ojú òní tó fayé lẹ̀ lọ, tí ó sì jẹ́ pé ìtàn ò lè gbàgbé ẹ̀ nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà. Ṣé ẹ lè rò wípé mi ò mọ ìwòye tí yín lórí ẹ̀, bóyá irú ojú yẹn lẹ́yìn náà fi wò ó?
Irú ojú yẹn kọ́, nítorí ẹni tó bá sọ wípé nítorí pé olóyè Sunday Ìgbòho jà fitafita láti léwájú àwọn ikọ̀ tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá ló sọdọ̀ lókìkí, onítọ̀hún ò láròjinlẹ̀ ni. Olóyè Sunday Ìgbòho ti ń lókìkí bọ̀ láti orí ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, nítorí pé wọ́n kà kúnú àwọn ajagunta. Olóyè Sunday Ìgbòho kì í ṣe ọmọ Mọdákẹ́kẹ́. Olóyè Sunday Ìgbòho kì í ṣe ọmọ Ifẹ̀.
Ọmọ Ìgbòho ni.
Ọmọ Ìgbòho ni. Ṣùgbọ́n ó jẹ́ kan nínú àwọn akíkanjú tí Ọlọ́run ní kí agbára Yorùbá àti ká láyà. Yorùbá ní àyà níní tó ògùn lọ́tọ̀. Ibi tó ti ń bá a bọ̀ nìyẹn. Ẹni tí ó bá wá fara wí olóyè Sunday Ìgbòho náà ó ti máa bẹ̀rẹ̀ látàwọn ibì kan bọ̀.
Kò kàn ní dédé dìde lọ́sàn kan òru kan.
Lọ́sàn kan òru kan pòun ti dé. Tá a bá wò wípé arábìnrin Abíọ́lá Onítìrí, Modúpẹ́ Onítìrí Abíọ́lá, tá a bá wò wípé ó gbìyànjú, tó bá yẹ pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí olóògbé MK Abíọ́lá ló ń torí ẹ̀ dùn, àbọ̀rọ̀ Yorùbá ló ń dùn ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Modúpẹ́
MK Abíọ́lá kò jà fún pé a fẹ́ gbalẹ̀ Yorùbá o. MK Abíọ́lá jà fún pé a fẹ́ gbalẹ̀ Nàìjíríà. A fẹ́ kí Nàìjíríà wà ní ìṣọ̀kan.
Ìṣọ̀kan Nàìjíríà ló.
Tó bá já sí wípé ilẹ̀ Yorùbá l'Abíọ́lá sọ pé àwọn fẹ́ gbà, ó ṣeé ṣe kán mọ̀ lérò lẹ́yìn tó báyìí o. Torí àwọn kan nígbàgbọ́ nínú wípé Nàìjíríà ni.
Torí June 12 báyìí àti fi sọrí
Abíọ́lá. A dẹ̀ ti padà gbé sí Democracy Day. Tó ti wà ní May 29 tẹ́lẹ̀tẹ́lẹ̀. So kéèyàn kan wá sọ wípé nítorí pé kóun lè bá a lórúkọ ló sì fẹ́ gbalẹ̀ Yorùbá wá, ló ti fẹ́ mọ léwájú àwọn èèyàn, irú ẹni bẹ́ẹ̀ ò láròjinlẹ̀ tó, ó sì ṣeé ṣe kó parẹ́ bí èéfín. Kó parẹ́ bí èéfín, torí pé a gbọ́dọ̀ ṣàfarawé.
Bó tiẹ̀ jẹ́ pé ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ó ń fi hàn wípé ìjà ò sí láàrin òun àti olóyè Sunday Ìgbòho, páwọn èèyàn ni wọ́n kàn ń rò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn ọ̀rọ̀ míì náà ń jẹyọ pé àwọn alátìlẹ́yìn Sunday Ìgbòho àtàwọn tó jẹ́ bí ọmọlẹ́yìn tó jẹ́ alátìlẹ́yìn fún Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams ló ń kébò sí ogun láàrin àwọn méjèèjì, wípé àlàáfíà ni wọ́n wà. Ìyẹn ó gbàpótí, ó jókòó, ibẹ̀ yẹn kọ́ là ń bọ̀. Bí Yorùbá bá kùnà láti gba òmìnira láàrin sáà yìí, Sọ́jọ́ iwájú fi hàn wípé ó ṣeé ṣe fún Yorùbá láti pàpà rí òmìnira yìí gbà ṣá nígbà tí Yorùbá bá kúrò nípò gẹ́gẹ́ bí ààrẹ?
Méjì lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Tí Nàìjíríà bá dẹ̀rọ̀, tá a sì gbà kí àwọn ẹ̀yà kọ̀ọ̀kan máa ṣèjọba wọn, ká sì máa lórúkọ Nàìjíríà, kò sí tó burú bẹ́ẹ̀.
Bí Yorùbá tí ìran Yorùbá wà láàyè tiwọn.
Yorùbá wà láàyè tiwọn.
Bí tàsìkò bàbá Awólọ́wọ̀ lẹ́ ń sọ.
Bàbá Awólọ́wọ̀. Awólọ́wọ̀ wọ́n mójútó apá bí ọ̀dọ̀ wa ní àyín. Bàbá Sàdáúnà, wọ́n mójútó apá òkè ọya. Bàbá Nnamdi Azikiwe, wọ́n mójútó apá àtọ̀ náà.
Ìlà oòrùn lọ́hùn.
Wọ́n sì fi Abubakar Tafawa Balewa ṣe olórí gbogbo ẹ̀. Àwọn owó tí wọ́n ń pa níbí, wọ́n ń ná fúnra wọn, ètò ààbò wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá ní alọ́lọ́pàá tiwa tó dúró, a lè dá sí àwọn nǹkan kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan. Ṣé tí wọ́n bá gba ilẹ̀ Yorùbá, kì í kú ṣe pé Fúlàní ò ní sí tí ó mọ gbélẹ̀ Yorùbá? Ṣé bí Yorùbá náà wà tó ń gbélẹ̀ Fúlàní? Ṣé bí ará ilẹ̀ Yánmẹ́rin náà wà tó náà ń gbélẹ̀ Yorùbá? Ibi tí orí bá dání sí la máa ń gbé. Ó kàn jẹ́ pé nígbà náà yóò lè ṣe é dálẹ́kun ẹ má hùwà aburú sílẹ̀ tiwa. Sí àwọn tó jẹ́ aláburú ẹ̀dá náà nílẹ̀ Yorùbá tán jẹ́ ọmọ Yorùbá, sí wọn ò sí ń bẹ̀ ni?
Rẹpẹtẹ.
Sáwọn alábọ̀dé tí wọn ò sí nílẹ̀ Yorùbá náà ni?
Ó wà dáadáa.
Ó wà ń bẹ̀. Bí n tá a bá fẹ́ kó ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, ibi tá a fẹ́ gbin obì tóbi bá hù ń bẹ̀, ṣebí ká máa tó díẹ̀ ṣe ló kù. A fẹ́ gba Yorùbá, fẹ́ gba Yorùbá náà, ṣebí nítorí pé a rí i pé àwọn kan wà tí wọ́n ń ṣe nílẹ̀ Nàìjíríà tó jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn èèyàn jẹ́ kan wà tó jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣebí la sọ pé a fẹ́ torí ẹ̀ gbà á? Bí ẹni tó gbẹ́ kòtò bá gbẹ̀dì, tẹ́ni tó jìn síbi bá sì kan lẹ́sẹ̀, ṣebí kò ní sí wàhálà mọ́. Ṣùgbọ́n bí máa jà fún ìgbalẹ̀ Yorùbá lásìkò yìí yóò jẹ́ kó nira fáwọn tó láwọn fẹ́ gbà á, torí pé ọmọ Yorùbá tó jẹ́ olórí ò ní gbà kí ó torí òun bàjẹ́.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ jẹ́ wá torí ìyún bọ́ sórí kókó míì tó ní í ṣe pẹ̀lú agbára Yorùbá. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ló ti wá sórí íńtánẹ́ẹ̀tì wá kégbe wípé àwọn lágbára. Àwọn kan tiẹ̀ wá sọ wípé àwọn lè ṣe yìí, àwọn lè ṣe tọ̀hún. Etí tóbìnrin fi gbóhùn orò la fi ń gbọ́ ọ. Ìyẹn wá jẹ́ kọ́pọ̀ máa wò pé ǹjẹ́ nìran Yorùbá sì ní agbára tá a máa ń fetí gbọ́ wípé àwọn baba ńlá wa ní níjó ní ìbí. Bẹ́ẹ̀ sì rèé, ìtàn nípa àwọn kan wà tí wọ́n ti lu agbára tí Yorùbá ní nílò ìkà, àwọn tí wọ́n jẹ́ adigunjalè tó lókìkí bíi Oyènúsì, Aníní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n lágbára adúláwọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Oyènúsì.
Ẹ wá gbọ́, lọ́jọ́ tí wọ́n lọ rèé kébòsí lẹ́nu ọ̀nà ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n wọ aṣọ kakí, tí wọ́n kó nǹkan ìjà dání yìí, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ ń bẹ lára àwọn èèyàn tó kó aṣọ kakí sọ́rùn. Síbẹ̀síbẹ̀ wọ́n yìnbọn, ìbọn sì bà wọ́n. Síbẹ̀síbẹ̀ wọn ò lè pòórá lójú ọlọ́pàá tí ó tó sọ pé òun ò lo oògùn. Síbẹ̀síbẹ̀ wọ́n mú wọn, wọ́n gbé wọn jù sọ́kọ̀. Wọ́n lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ wọn ti di ọ̀rọ̀ tíjọba ń ṣàkóso pàṣẹ lé lórí, tó sì jẹ́ pé wọ́n ń wòye pé wọ́n ti ń wòlẹ̀kùn ẹ̀wọ̀n lọ́ọ̀kan. Ṣágbára Yorùbá ṣì wà ṣá?
Agbára Yorùbá wà.
Ṣé Yorùbá ti lágbára rí?
Yorùbá lágbára ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, Yorùbá lágbára lọ́wọ́lọ́wọ́, Yorùbá máa lágbára lọ́jọ́ iwájú.
Ẹ ṣe àwò.
Ẹ ṣe. Téèyàn bá lára àwọn nǹkan tí Yorùbá máa ń lò, ẹ rí i pé ìbẹ̀rẹ̀ agbára Yorùbá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ọdẹ. Fún àpẹẹrẹ, ewì kan wá sọ pé ọdẹ tí ó perin ẹni kó gbáradì kó tọ́jú egbé. Ó já sí pé nǹkan agbára kan nílẹ̀ Yorùbá ni egbé. Èyí tí ó pa ẹfọ̀n kó tọ́jú àjàbò. Ọdẹ tí ó pa túùkù kó tọ́jú eléègé àrùnmọ́lẹ́ẹ̀gùn. Tí egbé, téèyàn bá wá lo agbára egbé, èyí ò ní kí wọ́n yìnbọn kó mọ́ bá o. Egbé ọ̀tọ̀.
Kó kàn fi gbé.
Oògùn ìbọn ọ̀tọ̀ ni. Àjàbò ó yàtọ̀ sí egbé.
Àjàbò ní àwọn iṣẹ́ agbára Yorùbá kan tí wọ́n mọ̀ rí ẹni náà tí wọ́n ò ní máa rí, tí wọ́n máa rí tí wọ́n ò ní máa rí fírífírí. Àjàbò nu. Ó wá ní ọdẹ tí ó pa túùkù kó tọ́jú eléègé àrùnmọ́léegun. Kì í sóògùn ní eléègé àrùnmọ́léegun o. Oríṣi ọta ìbọn kan tí wọ́n mú ìṣó tí wọ́n gé kéékèèké pé ibi tó bá bá lára túrùkù yóò náà mọ̀ pé ẹyọ̀kan bá òun. Ṣé wàá rí wípé wọ́n ti ń ka oríṣi nǹkan mẹ́ta, wọn ò ka gbogbo rẹ̀ sórí pé mo lóògùn nìkan, wọ́n kà sórí amúnésàn, torí amúnésàn ní eléègé àrùnmọ́léegun. Àwọn bàbá wa ní, tí wọn ò bá ní, àní máa gbọ́ títí láti gbàtà tí ń bá a bọ̀ títí dìsín pé kán sì máa fẹnu sí pé wọ́n ní lóòótọ́. Àwọn tí wọ́n lọ sílé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n lọ jà, ẹ má sọ pé oògùn ò ṣiṣẹ́ fún wọn o, torí pé ìròyìn tá a gbọ́ tá a débẹ̀ fi hàn wá pé bí fún nǹkan bí 40 ìṣẹ́jú ni wọ́n fi dojú ìjà kọra wọn. Ṣé bẹ́ẹ̀ náà wàhálà àwọn tó yìnbọn ò mọ̀bọ́n yìn tó ni? Kí ló dé tí wọ́n sì wà láàyè? Kí ló tí wọ́n pa gbogbo wọn? Àti pé ìjọba ò sọ pé iye báyìí ló kú nínú àwọn tó lọ.
Wọ́n tiẹ̀ sọ pé èèyàn kan kò kú.
Wọ́n lè èèyàn kan kò kú.
Ọlọ́pàá sọ wọ́n láwọn ò rókù.
Sáwọn ọlọ́pàá tó wá ń yìnbọn yìí, ṣé wọn ò wá jẹ́ ṣáṣu tàbí ọ̀rọ̀ lóyìnbó ni?
tí ọ̀gá ọlọ́pàá sọ
Déédéé tí wọ́n bá rán agbára kọ̀ọ̀kan ló máa ṣe, kò ní ṣe nǹkan míì mọ́. Alhaji Sikiru Ayinde Barrister ó ní ìran takoro tẹ sọ pé kò lè kọ́ mọ́ inú ẹ̀wọ́, ó ní tó bá ń jáwé kan lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, àrídájú pòun yàtọ̀ mọ́ ẹ mọ́. Tó já sí pé tí wọ́n bá rán nǹkan ló máa ṣe. Ẹni tí ó bá lọ lu agbára tí wọ́n fi máa ń ríran, bíi kí Yorùbá sọ pé èèyàn wẹjú, èyí ò tí ì mí pé wọ́n sàràdà kò ní ràn. Ìwẹ́jú nìkan ṣoṣo ló lò. Ẹni tó bá lo agbára òkígbẹ́ kan sáyàn ládàá kó má bà á, ìyẹn ò ní kí ìbọn má ràn. Àbí tó bá yẹ kó lo ti òkígbẹ́, ó lo ti ìbọn lọ́tọ̀, tó tún lo ti gò lọ́tọ̀.
tó tún tó tún lo ti gò,
Agbára wà, ṣùgbọ́n sí làwọn èèyàn rò pé tó bá ti ní egbé, ó gbọ́dọ̀ sí ní gbogbo nǹkan tó kù. Egbé lè má ràn yàn, ìbọn lè má ràn, kádà ó má ràn, kọ́fà ó má ràn, kí mágùn ràn.
kọfà ọ̀run,
Ṣe bí àwọn alágbára kan wà tó ṣe wípé májèlé kékeré ni wọ́n fi pa wọ́n. Nígbò jẹ́ pé kò lo ẹ̀rọ májèlé, bó bá sì wàá lo ẹ̀rọ májèlé, tó bá jẹ́ pé májèlé tó lò yẹn ẹ̀ẹ̀kan péré ni yóò jẹ́ májèlé tí yóò ṣiṣẹ́ mọ́, tó jẹ́ pé àgọ́ tó ń lọ sèmí, wọ́n dẹ̀ ti fún ní májèlé jẹ tóun ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìkan yẹn ti parí iṣẹ́. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ kan. Àwọn àkàndá iṣẹ́ kan wà lórí WhatsApp. Tẹ́ bá fẹ́ sẹ́ndì fídíò sí yàn, fídíò yìí o, ẹ̀ẹ̀kan péré mo fẹ́ kẹ́ni yẹn ó wò ó. Tó bá ti ń wò ó tán báyìí, kó parẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò sọgbọ́n tó fẹ́ dá sí àfi tí ò bá wò ó lókù.
Bẹ́ẹ̀ni. Kó bá ti wò báyìí, kò lè tún wò mọ́.
tó bá ti wò ó, Kò lè tún wò mọ́, ó ti parẹ́ nù.
Ó ti lọ nìyẹn.
Yorùbá máa pe àwọn agbára kan ní agbòòjọ́. Wọn á ní oògùn tó fẹ́ ṣe fún ẹ o, tó bá fẹ́ lò ó tó ṣe mí lọ́la ni o, ó máa tó ṣe mí lọ́la ni o. Ẹ tán wá ṣe agbòòjọ́ fún tí ó wá retí pé yóò mọ iṣẹ́ lọ́la lọ́túnla, ó ti lò lẹ́ẹ̀kan, ó ti parí, yóò tún ṣe míì ni. Lóye jẹ́ pé tẹ́ bá láwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá tí wọ́n bá fẹ́ lágbára, wọn ò ní sáré nǹkan míì o, wọn ò ní sáré Benz, wọn ò ní sáré 4Runner, wọn ò ní sáré Range Rover, wọn ò ní sáré owó, wọn ò ní sáré ilé, wọn ò ní wọ ìtì lọ báyìí jẹun, wọn ò ní báyìí jẹun ní patí.
wọn sáré owó, wọn sáré ilé,
Bẹ́ẹ̀ bá ń lọ báyìí, tá bá rí pé wọ́n ti sásọ sójú ọ̀nà, wọn ò ní gbabẹ̀, wọn ò ní gbabẹ̀ aṣọ kọjá, wọn ò ní tẹ omi mọ́lẹ̀, wọn ò ní báyàn wọkọ̀ pọ̀. Ìgbà wo làwọn àti èèyàn dà láyé tí ìgbádùn ti pọ̀ yìí?
Ìsira ẹni tí máa ń pọ̀ jù.
Wọ́n ti ṣera wọn pa fẹ́ni tó fẹ́ wágbára nìkan ṣoṣo, kò ní lè kankan míì mọ́.
fún ẹni tó fẹ́
Sẹ́ni tí wọ́n ṣe agbára Yorùbá fún tán ní má jẹ ẹyin o, tó sì jẹ oúnjẹ kan, oúnjẹ olóyìnbó tá ń pè ní meat pie, tó jẹ búrẹ́dì. Ṣé ẹ mọ̀ pé ẹyin ti pẹ̀lú tí wọ́n fi po búrẹ́dì?
Tó jẹ kéèkì ilé ilé òǹyàwó, ilé òǹyàwó.
tó jẹ kéèkì ilé Ṣé wọ́n ti po ẹyin mọ́?
Ó ti jẹ ẹyin sà.
Ó ti jẹ ẹyin.
Ó jẹ ẹyin.
Èèwọ̀ yóò í máa pọ̀ ju agbára Yorùbá lọ. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́ tá a fi ń rò pé Yorùbá ò lágbára mọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni àwọn nǹkan ayédèrú. Yorùbá ní ataarérẹ́ ni tún díẹ̀ ṣe ló ń fòbùrò ṣẹ̀sín. Òbúrò ìbárẹ́ni tó díẹ̀ ṣe ó máa dán jataare lọ.
Tí wọ́n bá mú atare àti òbúrò lọ́wọ́, tí kì í bá ṣẹni tó mọ̀ nípa ẹ̀ dáadáa, ìkan náà ní ó pè méjèèjì.
Ìjọra gan.
Bí lẹ́kùlẹ́jà kan bá wá ta atare tán, tó sì rí pé atare tẹ́ni ìfẹ́ rà yìí 100 ni, ń tà ní ₦200, ó wá ní à 2,000 lẹ́yìn ọ̀kan ní ẹni à òun sáfẹ́ sábò ń kọ́ ọgọ́rùn-ún ẹ̀ bó ń kọ́ ọgọ́rùn-ún, ó wá sagbá sàwòjọ gbogbo tó yìí kọjá 40, òbúrò ló kúnú apẹ̀rẹ̀ yìí, yóò yà gbá rẹ, yóò kó pọ̀ wọn fún un. Èyí ló pé àwọn ti ra atare 200 tó ń fẹ́ rà o, yóò kó lọlé.
Kò ní mọ̀ pé òbúrò ti dàpọ̀ má
Òbúrò ti dàpọ̀ má taare. Bẹ́ẹ̀ bá lóun fẹ́ ra awọ ẹkùn lọ́jà, wọ́n ó ta awọ àmọ̀tẹ́kùn fún, wọ́n ó ta awọ ògbó fún, wọ́n ó ta awọ ẹ̀tà fún.
Gbogbo wọn ló kúkú fara jọra.
Ẹgbẹ́ gbogbo náà ló fara jọra. Àwọn ayédèrú nǹkan ó ti wà tó ti pọ̀. Bí wọ́n bá ní kéèyàn lọ rẹ ẹyin ìbílẹ̀ wá lọ́jà tó jẹ́ ẹyin adìẹ àgbébọ̀, sádìẹ àgbébọ̀ tó jẹ́ pé oúnjẹ òyìnbó ló ń jẹ, kó lè yé mẹ́ta mẹ́rin, adìẹ àgbébọ̀ kan kò ní yé kọjá ẹyin kan lójúmọ́. Tó bá sì yé adìẹ tó yé pátápátá jù, tó pọ̀ jù, pàdé fẹ́ yé jù, bóyá ló lè yé kọjá 16 tí ó fi sàbálẹ̀. Sádìẹ tó yé tá a kó kù ń bẹ̀, tá a lọ kó sínú incubator, tá a fi incubator tá a fi ṣètò ẹ̀, só lẹ́ sọ pé wọ́n fẹ́ fi ṣe agbára Yorùbá. Bí wọ́n bá mú awó sílẹ̀, tí wọ́n mú ẹ̀tù sílẹ̀, ẹlòmíì ò ní mọ̀ ìyàtọ̀ rẹ̀.
Tóra wo ju ẹtù.
Toráwó jẹ̀tù, ẹ̀tù jáwó.
Ẹtù sì jáwó.
Bí wọ́n sọ fẹ́ lòmíì pé "À, ẹ lọ wá tànísànkọ wá o," àkekèé ni ó lọ mú.
Ó sì yàtọ̀.
Ó sì yàtọ̀. Ọ̀tọ̀ làkekèé, ọ̀tọ̀ ní tànísànkọ. Tànísànkọ ló dúdú, tó tóbi, tó gùn, Tó gbórín.
tó gbórín.
Àkekèé, àwọ̀ rẹ̀ máa ń fẹ́ jọ bíi Bí òféèfé, bíi pálí cement, bí ọkọ̀ kan báyìí, yìí sì máa kéré púpọ̀.
Òféèfé. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ náà ló ṣe lóró.
Bẹ́ẹ̀ náà ló ṣe lóró ju. Tákèké bá tàyàn, ọlọ́mọ jẹ́ ká rí i, yóò kú kílé o tó sú.
Àmì o. Àkekèé yẹn ó kú.
Èèyàn ó kú. Torí wípé tó bá ti lè ta, tó bá jẹ́sẹ̀ ló ti ta, aré ọkàn ni ó máa sá lọ.
Yóò sá lọ, bẹ́ẹ̀ ni.
Bí kì í bá ṣe bó tètè rí àwọn àpòrò tó dájú tó pọ̀ dáadáa, Àwọn àgbàlagbà sì ní wọ́n bá lu àpòrò fún, yóò já àpòrò tí yóò máa mú bì lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ̀mí ẹ̀ ó bọ̀ sí o.
Bó bá sì ti ń bì kalẹ̀ báyìí ni ó máa dúdú. Àwọn àgbàlagbà náà ló sọ o, àwa náà ń gbọ́ ní o. Ṣùgbọ́n bí tansa kan bá tààyàn láì fi oògùn kankan sí i, nǹkan kan lè má ṣèyàn lẹ́yìn péjọ kejì, kẹsẹ̀ yìí ọrọ̀ awúrí ẹ̀ fẹ́rẹ́fẹ́, kó sì máa bó fọ, kó máa bó fọ. Ẹ wà lè sin bí òkè báyìí.
Wọ́n sì ń gbẹ́rẹ́.
Wọ́n sì ń gbẹ́rẹ́. Tó bá lè ta ń bí ẹsẹ̀ tán, wọ́n sì ń bí òkè báyìí, kó bàrà yìí kán lè di aṣọ mọ́. Ó parí náà nù, yóò tún ẹsẹ̀ rẹ̀ lọ.
Tamọ́sàkọ ní ń ta èèyàn, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pa kékeré ń ta wọn.
Ṣé pákékè Ta wọ́n? Bákèké bá tàyàn, òun kọ́ ni yóò wá sọ pákékè ta òun, torí wípé kó tó di wákàtí 4 sí 3, ahọ́n rẹ̀ ó ti máa dúdú. Àyò tí báwọn bá sì ti dúdú, ẹ gbàgbé ẹ náà túkùn.
Ó lọ́nà.
Ó ti lọ tèfètèfè, ó lọ gbà.
Ṣẹ̀yàrò.
Àìrí nǹkan ojúlówó mọ́. A ti wá rí àwọn oníjìbìtì tí wọ́n ti wá gbayé kankan Tó jẹ́ pé wọ́n kàn jókòó ti àwọn bàbá náà, kàn fi tí kọ̀rọ̀ bíi méjì mẹ́ta náà wọ́n bá bẹ̀rẹ̀.
rẹpẹtẹtẹ.
Ẹlòmíì kan rí ìwé kan ní abẹ́ pílò bàbá rẹ̀ nígbà bàbá rẹ̀ kú, ló kàn jí gbé. Nítorí pé táwọn bàbá wa fẹ́ kọ́ ọ́ lẹ̀, nínú nǹkan 10, mẹ́jọ ni wọ́n kọ́, wọ́n fi méjì tó kú pamọ́ sínú ọkàn wọn ni. Ó dìgbà tán bá rẹ̀ tán wọ́n pé àti nǹkan báyìí àti nǹkan báyìí ló máa fi kún. Ó jẹ́ kí agbára yẹn kó dínkù. Ìmọ̀ sáyẹ́ǹsì ó mọ́wọ́lé agbára Yorùbá púpọ̀, ó sì já ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Bí ò bá sí agbára lóòótọ́, kí ló dé táwọn ọlọ́pàá kan ó mú aṣọ pa tí wọ́n ó dé mẹ́nu ìbọn wọn? Ṣé ńgbà tó yìnbó ṣe ìbọn lẹ́bi tó ti ṣe AK-47, so ó ta pa wọn lẹ́nu? Kí ló ń wá bẹ̀? Kí ló dé tí àwọn tí wọ́n fẹ́ lọ kojú ọ̀daràn lójú ogun, tí wọ́n jẹ́ ọlọ́pàá àbí sójà, táwọn náà mú dì ìbọn wọn tán fi ń kanlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kán tó yìn sí ibi tí wọ́n fẹ́ yìn sí?
Wọ́n ti dọ́gbọ́n àbílẹ̀ sí.
Gbogbo àná la mọ ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tí adájọ́ tó ń sọ pé kò sí àpèta tó bá dìde lórí ìjókòó tí kì í ṣe adájọ́ mọ́, ṣe mọ́ tó náà ń la bíi súwìtì, bíi bọ́ǹfìtà, bíi nǹkan kan
tí fi ń ṣagbára.
Tó náà fi ń ṣagbára. Mi ò sọ wípé kò sí, ó wá lè mọ́ pọ̀ tó ti Ìgbàanì, torí pé ojú ti là.
ìgbàanì.
Gbogbo ibi téèyàn tí wọ́n ti rí àwọn nǹkan lò, gbogbo igbó àtijọ́ ti dìgboro, àwọn igi ti kú, olú òhù lóko mọ́, ìlákọ̀ ò ṣeé sà, wọn ò rí sáwùrú, òkété ò ṣeé sìn lé. Báwọn àgbàlagbà bá wà nù ilé, Tí wọ́n bá ń jẹun lọ́wọ́, wọ́n ń pè kúté kan ní ajẹ lójú onílé, yóò máa yọjú níbi ẹ̀yìn àga báyìí. Àbọ̀lì tó máa ju nǹkan sí i, bó bá jákàrà ní ń jẹ lọ́wọ́, wọ́n tó máa já kéékèèké tó máa dà pé ẹjọ́ náà jẹ́, nítorí pé wọ́n mọ̀ pé àwọn padà lò lọ́jọ́ kan. Ẹ wo iye èèyàn tó ń tan oògùn èkúté báyìí. Ogun tá a gbé ti èkúté lásán, ó tó ká mọ̀ èkúté mọ́ rárá. A sì gbógun ti èkúté torí tójú èmi àtẹ̀yìn náà sì ń pariwo lásà fífà, wọ́n sì ní ìtọ̀ àwọn eku yìí ní ń fa o.
Yẹn.
Kò sájẹ lójú onílé ńlé, kò sáyán. Àwọn bàbá bọ́rọ̀ bá dọ̀rọ̀ pé ó ń lálàkàlà, bàbá nìkan lọ mú áyán wá, ẹ já tẹ̀yìn ẹ, ẹ fi àwọn nǹkan kan àti àwọn kankan kún, ẹ já sí ní ojú, ó ń jẹun lójú oorun. Wọn ni àwọn bàbá ní kò ní jẹun lójú oorun mọ́. Ẹ wo àwọn fílìtà fi ń pa áyán lásán nulẹ̀ báyìí. Tí ìbá ti pa agbára Ọlọ́run pọ̀, kò yẹ ká ráyán kankan mọ́, kò yẹ ká rọ́mọ onílé mọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan náà ló wà tó jẹ́ pé téèyàn bá tiẹ̀ ní kò ń ṣe ní ìsìn, àwọn ọmọ tó bí ní kọ̀kọ́ sọ di pé, "Ah, daddy, what is this?" Kọ́kọ́ sọ di nǹkan mi. Kéèyàn kan sọ pé òun fi kòkò sí ibẹ̀ ní ìsìn, ọbẹ̀ inú kòkó sì dáa ju ọbẹ̀ inú páànù lọ.
Kì í tutù bọ̀rọ̀.
Ẹ̀gbọ́n tí Yorùbá sọ wípé ó wọ̀ sin
bí ọbẹ̀ páànù, torí bó bá ṣe ń gbé
bẹ́ẹ̀ bá ti gbé kúrò ní bá náà ni ó mọ̀ dákẹ́. Ṣùgbọ́n ìkòkò, Yorùbá ní ìkòkò tí ó jata, bó ṣe kọ́kọ́ gbóná tó yẹn, nígbà tẹ́ bá sọ̀kalẹ̀ náà ni ó bá pẹ́ kó tó tutù.
ìdí rẹ̀ ó gbóná Bẹ́ẹ̀ ni.
Ìdí tí àwọn agbára yẹn ń ṣe kí ni tó fi ń dínkù nìyẹn. Kì í ṣe pé kò sí, ó wà dáadáa, ó wà dáadáa.
Ṣáà lè sọ pé ìgbésẹ̀ tó dáa ni bàbá rẹ̀ ni tí ń ṣe àjíǹde ìgbédìde fún àwọn agbára tó jẹ́ ti Yorùbá àti ìmọ̀ ìjìnlẹ̀ Yorùbá yìí?
Ah, èmi ò ní ìdáhùn fún yẹn o, nítorí wípé ẹ̀sìn tí kálukú ń sìn ó wà lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo àwọn tèmi náà ń sọ fún yìí, iṣẹ́ tí mò ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ olùwádìí ìjìnlẹ̀ ló fún mi láǹfààní láti mọ ọ̀pọ̀lọpọ̀ tí mò ń sọ yìí. Ẹ̀sìn tèmi ló gbà mí láàyè o. Èmi náà ń gbọ́, èmi náà ń bá wọn sọ, àti gbọ́dọ̀ ṣe ìwádìí yẹn ká mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tá a bá tiẹ̀ lò ó, ká mọ̀ pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Àwọn bàbá wa tí wọ́n kọ àwọn ìwé ìtàn ńláńlá, àwọn bàbá Akínwùmí Ṣọlá, àwọn bàbá Ọládẹ̀jọ Òkèdìjì, àwọn bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí orúkọ wọn pọ̀ bẹ́ẹ̀ ni wọ́n kọ ìtàn tí wọ́n sì mú ọ̀rọ̀ agbára Yorùbá jáde nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn Kìrìsìtẹ́nì ni wọ́n tí wọ́n ṣẹ̀sìn lójú àmì. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn Mùsùlùmí ni wọ́n tí wọ́n ṣẹ̀sìn lójú àmì. Bàbá Lánrewájú Adépọ̀jù, Mùsùlùmí ni wọ́n, wọ́n kọ Ládépọ̀ ọmọ àdánwò, ìwé kan tó mi ayé tìtìtì. Bàbá Ẹ̀dá Onílé Ọlá tí wọ́n ṣe eré Ìwòrí Ẹlẹ́mọ̀ṣọ́, Kìrìsìtẹ́nì ni wọ́n, wọ́n wà láyé báyìí, kọ́lọ̀ jẹ́ kan pẹ́, wọ́n sì gbóná nínú Kìrìsìtẹ́nì, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n kọ ìwé ìtàn. Ṣùgbọ́n wọ́n jẹ́ ká mọ̀ pé agbára wà. Ẹ lọ ka ìwé Ìrèké Oníbùdó, ẹ lọ ka ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀, ẹ lọ ka ìwé Olówó Ayé, ẹ rí ibi tí àwọn ọdẹ yẹn ti ń pitú lóko, tí wọ́n bá débi tílẹ̀ ti rọ́, tí wọ́n ó ju ata, tí wọ́n ó yọ ata yìí jáde, tí wọ́n ó dà jẹ. A rí olè tó jalè lórí fọ́nrán Facebook tó jẹ́ pé oyin bò ó.
Bẹ́ẹ̀ni, nílẹ̀ Áfíríkà wa.
Nílẹ̀ Áfíríkà wa yìí náà ni.
Adúláwọ̀ gbáà.
Adúláwọ̀ gbáà ni, tó yín sì bò ó, tó jẹ́ pé ó padà jẹ́wọ́ gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni, fúnra ẹ̀ ló wá fẹsẹ̀ ara rẹ̀ wá sí police station.
Nígbà tí bàbá Túndé Kèlání gbé eré Mágùn jáde, lọ́pọ̀lọpọ̀ mọ tí wọ́n ń pè ní Mágùn lóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ mọ tí wọ́n ń pè ní Mágùn lóòótọ́.
Wọ́n á tiẹ̀ mọ́ ṣé tí àwọn méjèèjì tó máa ń bára wọn ṣe báyìí tí wọ́n sì lẹ̀pọ̀, tí wọ́n ò ní lè yá.
tí wọ́n lẹ̀pọ̀. Àwọn sáyẹ́ǹsì sọ wípé nǹkan kan ló fà á, kíní kan ló ṣe, kíní kan ló fà á. Nǹkan tán fi tu yẹn, ṣé sáyẹ́ǹsì náà ló tu? Sáyẹ́ǹsì Yorùbá ló tu. Agbára wà nílẹ̀ Yorùbá.
Kì í ṣe sáyẹ́ǹsì èbó ní Ti Yorùbá náà ni ó tún tú padà.
Kì í sáyẹ́ǹsì èbó ló tu. Bàbá Aláàfin Ọ̀yọ́ tí wọ́n kú, Ọba Lámídì Adéyẹmí kẹta, wọ́n nígbà tí bàbá Ṣóyínká wá kí àwọn ní Ọ̀yọ́, àwa sọ pé káwọn kì Ṣàngó, àwọn tán bá kì Ṣàngó òjò rọ̀, wọ́n ló ní káwọn kì í. Àwọn sì pé ọyá ẹ̀yin ìyá Aláàfin ẹ mọ̀ bọ̀ yẹn, wọ́n pè nílẹ̀ bá dáàfin Ọ̀yọ́ pé àǹkan náà ìyá Ṣàngó ìyá Aláàfin, ó yẹ mọ̀ bọ̀ yẹn má díẹ̀ wá, wọ́n sì kì Ṣàngó òjò sí rọ̀. Agbára ń bẹ ńlẹ̀ Yorùbá o, ṣùgbọ́n ẹ̀sìn àti àṣà tá a kọ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ sọ̀ọ́nù, ó sì jẹ́ mọ́ ká sọ̀ọ́nù lóòótọ́ o, nítorí pé Yorùbá sọ wípé ọdẹ afífìlà pérín, ọjọ́ kan ló máa ń níyì mọ́ o. Béèyàn bá báwọn bàbá tán bá mọ̀ dáadáa, àwọn náà máa sá pamọ́ ni, torí pé níbi tẹ́ ẹ bá ṣe tó bá ti jẹ́ báyìí, ojú ẹ̀ ni wọ́n fi máa wo wò yín ládùúgbò yẹn. Ah, ẹni tẹ́ pé fìlà lásán ló fi pé yín lánàá, tó bá lọ bẹ̀, tó bá lọ pa ọ́ lọ́mọ. So lóṣù tẹ kálukú náà, àti pé ọmọdé kì í níná nílé kí tìta wọn máa jò. Agbára wà lẹ̀ Yorùbá.
Ẹ ṣeun púpọ̀ fún ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí a ní ní sáà yìí. Ó dùn mọ́ wa, a sì rọ́gbọ́n kọ́. Ẹ ṣeun gan-an ni.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ǹjẹ́ làwọn nǹkan agbára tàbúrúkú agbára míì wà tí Yorùbá máa ń ṣàmúlò láti ìjọ tá a lè mọ̀, yàtọ̀ sí pé aṣọ ń dè, yàtọ̀ sí oògùn ìbọn?
Ẹ àtà lórí oògùn ìbọn nìkan ṣoṣo, àwọn orúkọ tí Yorùbá ní tó jẹ́ ìdáàbòbò ó pọ̀ lórí ìbọn nìkan ṣoṣo.
Lórí ìbọn nìkan.
Pàápàá, ṣùgbọ́n ṣe mọ̀ pé láyé ìgbà náà, àwọn ìbọn tá à ń lò, ìbọn àgbélẹ̀rọ ni. N tó wà nínú ìbọn ni yóò ní í ṣe pẹ̀lú nǹkan tí wọ́n fẹ́ fi kojú ẹ̀ kó wọ́n bá báyàn jà. Ṣe é pé tá a bá fẹ́ lò bọ́n nílẹ̀ Yorùbá, fúnra àwọn bàbá wa ni wọ́n ń ṣe ẹ̀tù. Fúnra wọn náà ń ṣẹ̀tù. Fúnra wọn ni wọ́n ṣe àjẹ́, okó ìbọn, ọ̀pá àbọn. Ló fi jẹ́ pé nígbà tí wọ́n bá fẹ́ wo ọ̀nà tí òfin ní ṣe wọ́n ní jàǹbá, àwọn kan yẹn náà pẹ̀lú tí wọ́n ó lò. Lára àwọn agbára Yorùbá tó ní ṣe pẹ̀lú ìbọn ni asákì. Ìyẹn ni pé Yorùbá gbàgbọ́ pé tó bá ní asákì tó dànù lọ́wọ́, tán bá yìnbọn, kò ní yìn. Kàkà kó yìn, yóò mọ kàn máa dún pupupu bí ìgbà tí nǹkan bá kàn ń dún tí ò ráyè jáde. Lára rẹ̀ ni wọ́n ń pè ní tìdíjò. Ìyẹn ni pé ẹni tó fẹ́ yìnbọn sí ọ̀tá, òun gangan nìbọn ìyẹn ó padà wá jáde láti dì í. Láìsí lo agbára yìí nígbà míì lóòótọ́, ìbọn a máa jò láti dì tí ìbọn yẹn bá ti ní tó ti ní ẹ̀rọ. Mo ń sọ̀rọ̀ lórí ìbọn Yorùbá o.
Ó yé mi.
Mi ì sọ̀rọ̀ lórí AK-47 o.
Àgbọ́yé.
Lára rẹ̀ ni ayẹta. Lára rẹ̀ ni ayẹta.
Tí ó máa jẹ́ kẹta ó yẹ ẹni tí wọ́n fẹ́ yìn sí.
Kó yẹ. Lára rẹ̀ ni afẹ́ta.
Tí ó fẹ́ ta dànù.
Ó yàtọ̀ sí ayẹta. Ẹ rí i pé ńgbà tí Yorùbá tán fẹ́ ròyìn ọkọ̀ kan tán pè ní bulletproof, wọ́n á ní ọkọ̀ akọ́ta Akọ́ta dànù.
Ọkọ̀ atọ́ta dànù. Àwọn kan pé ọkọ̀ akọ́ta mi làwọn kan máa ń pè.
Torí pé nígbà míì wà tá a bá yìnbọn sí mọ́tò yẹn, yóò wọnú mọ́tò yẹn, kò ní jáde sínú ni, yóò níbi tí ó kì í sí náà pé ní akọ́ta mi.
Akọ́ta mi.
Ó lọ náà. Bóyá ní akọ́ta dànù náà, ó lọ náà. Lára àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àsọ̀rọ̀ ìbọn nìyẹn. Lára àwọn nǹkan táwọn bàbá fi ń ṣe agbára látijọ́ ni egbé. Lára rẹ̀ ni tí a bá sọ pé egbé, nígbà tí ìjàmbá kan tó tóbi bá fẹ́ ṣẹlẹ̀ lójijì, a lè fi egbé máa wé bí nǹkan tí wọ́n ń pè ní airbag lára mọ́tò sì máa ń ṣiṣẹ́. Ẹ rí i pé tí mọ́tò bá ti hit nǹkan kan, airbag ò ní jáde.
Kò ní jáde.
Mọ́tò wa lè hit nǹkan kí Airbag má tún jáde, nítorí pé ó lè ti ní fault technically.
kó má tún jáde.
Bẹ́ẹ̀ náà làwọn oògùn yìí náà máa ń ní fault psychologically. Lára rẹ̀ ní egbé. Bí nǹkan tí ó jáyàn láyé ò bá ṣẹlẹ̀, egbé ò ní ṣiṣẹ́. Lára rẹ̀ ní kánákò. Láyé ìgbà tí wọ́n ń fẹsẹ̀ rìn, kéèyàn fẹ́ fẹsẹ̀ rìn láti irú Òṣogbo lọ sí Ìbàdàn, ìrìn tí ó rìn ò ní ju kó gbéra láti irú Òṣogbo Lọ sí àkòdá lọ, kò ní gùn jù bẹ́ẹ̀ lọ. Lára rẹ̀ ni ò mọ̀.
Ó kàn déédéé mọ nǹkan.
Eléyìí tó kàn mọ̀ pé ah, nísàlẹ̀ odò wọ́n fi tipátipá bọ́ ọmọ kan lásìkò lọ́wọ́, yóò mọ̀.
Tí ó sì rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Lára rẹ̀ ni aríran. Eléyìí jẹ́ pé ó mọ̀ pé májèlé wà nínú oúnjẹ yìí. Tá a bá wọnú sinimá Ẹfúnṣetán Aníwúrà, wọ́n ní à ẹfún tẹ́lẹ̀ lẹ́fẹ̀ẹ́ fògùn sínú oúnjẹ fún yóò rí o. Àwọn ní yóò rí o ní ẹ ó yá, á wàá lo èdì pẹ̀lú ẹ̀. Tó bá rí kó wọ́n sọ pé àà, ṣé ẹ fi ògùn sí, á wàá jẹ́ ti ògùn tó ògùn. Tẹ́ ẹ bá dẹ̀ wò ló fẹ́ rí i pé ìyá yẹn fẹ́ jẹ́ lóòótọ́, torí gbígbà tó rí pé ọmọ lérè létí àwo yìí tó gbé kòó dẹ̀ hánu.
Ó rá mi.
Ó rí èmi lẹ̀ ń fi kinní sínú oúnjẹ fún, ó dà wọ́n wàá jẹ́, kò sí ní tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n torí pé ó jẹ́ alágbára tó lágbára pé ó ní èdì màrè.
Ó tún rí yẹn náà.
Ó tún mọ̀ pé èdì náà tó ní. Lára rẹ̀ nìyẹn.
Nǹkan kan sọ fún un.
Lára rẹ̀ nìyẹn. Lára rẹ̀ ní tí Yorùbá ń pè ní àìpérí. Lára rẹ̀ ni wọ́n ń pè ní mádàrí kan. Lára rẹ̀ ni wọ́n ń pè ní atúmọ̀ ọ̀tá. Ìyẹn ni pé tán bá plan kalẹ̀, ológun kan nílẹ̀ Yorùbá tí mi fẹ́ dárúkọ wọn torí pé gbajúmọ̀ ni wọ́n. Wọ́n ní lójú ogun, nígbà tí wọ́n lọ sójú ogun Biafra, wọ́n ní lẹ́yìn pé lójú ogun àwọn ológun tó máa ń gbàjọba lọ́wọ́ ara wọn bí wọ́n tó di coup, kì í sọ ọ̀tá kọ́ àwọn nínú lára ara wọn. Wọ́n ní tó bá kàn ní ọkàn pé ah, wọ́n dìtẹ̀ òun, kó lè má mẹ́ni tí ó dìtẹ̀ rẹ̀, wọ́n lè pé àwọn 12 yìí ni. Nígbà tí wọ́n bá jẹ́ wọn máa ní kán fáyà àwọn méjèèjìlá. Wọ́n ní nígbà tó dé, wọ́n ní ni wọ́n ti bí àwa o, wọ́n ní wọ́n fún ní ipò kankan, ìjọba Nàìjíríà ò sì recognize ẹ̀ títí tó fi lu àyè tán, wọ́n kà kún torí pé ó sì agbára olò lójú ogun. Àgbà olórin kan tó jẹ́ akéwì àgbà náà tí n bá dákọ rẹ̀, wọ́n ti mẹ́ni tí mò ń sọ, mi ìfẹ́ tún dákọ náà. Wọ́n fi wì sọ pé tó bá jí ní kùtùkùtù, wọ́n máa ń bẹ́po lọ́rùn kì í gbọ́. Tó bá ní wọ́n bẹ́po lọ́rùn yẹn nílẹ̀ Yorùbá yẹn ni pé wọ́n mẹ́jẹ̀ jáde bẹ́ẹ̀. So ó mọ̀ wà nù àti wọ́n ní bàbá náà máa ń lò. Lára rẹ̀ ni ó mọ̀, lára rẹ̀ ni ẹ̀rọ mágùn, torí kì í ṣe pé gbogbo àwọn tí wọ́n ń lu mágùn yẹn ló ṣe jẹ́ wípé wọ́n lọ báyàwó oníyàwó láṣepọ̀. Àwọn tí wọ́n ń bínú èèyàn á máa fi mágùn sára ìyàwó ẹni fúnni. Bẹ́ẹ̀ ni. Torí pé mágùn dà gẹ́gẹ́ bí mọ́tò ni, bọ́mọ kékeré bọ́ bẹ́ẹ̀ yóò wá, bí ò wá sì wà dáadáa, bá lọ tẹ nígbà tó yẹ kó tẹ bírèkì, yóò lọ rún mọ́ bí gidi fẹ́ rún mọ́, bí kọ̀ńtẹ́là fẹ́ rún mọ́, ó máa lọ rún mọ́ bẹ́ẹ̀. Tó àwọn tó bá fẹ́ lò fún yàn, mágùn ò mọ̀ pé ẹni tán ni fẹ́ lò fún èèyàn dáadáa ni, kò sí tó kan mágùn ń bẹ̀. Wọ́n ti lélẹ̀ fún ti da kọjá, wọ́n ti da kọjá náà nù, wọ́n sì mágùn sára ìyàwó fún ọkọ rẹ̀.
Sọ̀rọ̀ pé yóò gún ìyàwó ẹ̀.
Yóò gún ìyàwó ẹ̀, èèyàn sáà ní mọ̀ bẹ̀rù ìyàwó ẹ̀, wọ́n fi mágùn sára ọkọ fún ìyàwó. Àwọn àgbàlagbà kì í fi dáfira. Wọ́n á ní àwọn ṣe ẹ̀rọ mágùn, àwọn àgbàlagbà ó ṣe ẹ̀rọ májèlé, àwọn àgbàlagbà ó ṣe ẹ̀rọ májèlé àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní orúkọ ti Yorùbá, pàápàá jù nílẹ̀ ti Yorùbá o, mímọ orúkọ tó ń pè láwọn ilẹ̀ míì. Gbogbo àwọn nǹkan yẹn ló wà ńbẹ̀ tó jẹ́ pé kó lè bàa jẹ́ ààbò fún wọn.
Agbára Yorùbá, wọn a máa fi pani lára, wọn a sì tún máa lò láti fi ṣààbò.
Bẹ́ẹ̀ni.
Bó tiẹ̀ jẹ́ pé lọ́wọ́ yìí, òkodoro ẹ̀, ojúlówó ẹ̀
ó kéré níye púpọ̀.
Bíi pé ó tiẹ̀ ti ń lọ.
Kò tí ì lọ o.
Kò fẹ́ẹ̀ kò wọ́pọ̀ mọ́.
Kò wọ́pọ̀, òkodoro ẹ̀ ò wọ́pọ̀. Gbogbo àwọn tẹ́ ẹ bá sì rí tí wọ́n ń pariwo lẹ́nu, àwọn gangan ni ò ní. Àwọn bàbá tí wọ́n ní ò ní pariwo rẹ̀ jáde, ṣùgbọ́n lóòótọ́ ń ló wà.
Inú lóko ẹyẹ gbé Ni fún àwọn bàbá tí wọ́n bá ní agbára yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá wù wọ́n láti fi hàn ni wọ́n máa ń fi hàn.
Bẹ́ẹ̀ni.
Ibi tó bá ti wù wọ́n láti lò ó ni wọ́n ti máa ń lò ó.
Bẹ́ẹ̀ni.
Wọn ì kàn déédéé lò bí omi òjò.
Wọ́n kàn déédéé lò ó. Wọ́n sì fi ṣèkà. Àwọn bàbá kì í fi ṣèkà. Ẹ bá ráwọn àgbàlagbà, ẹ jẹ́ ká lọ wo ìtàn, ẹ jẹ́ ká lọ wo ìtàn àwàdà kan tí ọ̀gá Gbẹ́ngà Adébóyè ṣe, ìtàn Láìsí Àbísùpínlẹ̀. Ẹ máa rí i pé kì í ṣe pé bàbá yẹn ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ bí kéèyàn kan gbá ìyàwó ẹ̀, kó mọ̀ sọ pé kó gbé ilẹ̀ kúrò lórí ilé tó kó pé a fẹ́ lò lẹ̀, ilé tó ń ti kọ́ láti almost 80 years, Kó ń gbélé ń kó ń bẹ́ẹ̀ torí àwọn fẹ́ lò ó.
Bí kí Wọ́n ní kó ń gbélé. Bí kí wọ́n fin níràn.
Bí kan fin níràn, bí kan sọ pé eégún kan ní ò gbọdọ̀ kọjá, ó máa ní kó tí wọn náà sì mọ òun. Ṣe bẹ́ẹ̀ náà rí ọmọ olórin tó lọ kí n lé Tó fún lówó, tó tọ́jú ẹ̀, ṣe bí ẹni pé òun náà tọ́jú ọmọ yẹn.
Ó tọ́jú ọmọ náà.
Ó tọ́jú ọmọ náà.
Wọ́n nígbà tó jó ń rọ̀, ojú rọ̀ kò dọ́dọ̀ tó.
Ojú rọ̀,
Ṣùgbọ́n èyí tí ó fojú di
Orí rẹ̀ lòjò ń dárọ̀ lé.
Ní Ṣẹ́gun Blessing àbí nǹkan.
Ẹ yo. Àbí nǹkan.
Wọ́n ní báwọn ọmọ rẹ̀ bá fẹ́ lọ rí ìtọ̀, òjò ọ̀hún ó sì sìn wọ́n lọ, yóò sì hàn bọ̀.
padà. Bó ṣe rí nìyẹn.
Gbẹ̀ngà Adébóyè of blessed memory.
Àwọn bàbá yẹn wọn kì í bínú púpọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Àwọn egúngún wọn a máa dágbára wò láàrin ara wọn. Àwọn ọlọ́jẹ̀ wọn a máa dágbára wò láàrin ara wọn. Àwọn olórin wọn a dágbára wò láàrin ara wọn. Àwọn tó ń kun lé, tán ń kun, tán ń kan lé, tán ń kun káfíńtà, wọn ń dágbára wò láàrin ara wọn tí wọ́n sì máa mọ̀. Ṣùgbọ́n ọmọdé kì í níná nílé
kí tìta ọmọ jò.
Torí ẹ̀ náà ṣe máa ń ṣe pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Mo gbà pé ó lóyin, ó ládùn, ó sì mọ́gbọ́n dání. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń fọkàn bá ètò wa bọ̀ látìgbà tá a ti bẹ̀rẹ̀ títí dàsìkò yìí. Ẹ pín fídíò yìí kó rìn jìnnà kí gbogbo ayé ó rí i, kó lè ṣàǹfààní fẹ́nìkan, kó sì lè ṣàǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọgbọ́n yín ò máa lékún sí ni.
Àṣẹ.
Ìmọ̀ yín ò ní díbàjẹ́.
Àṣẹ.
Bá a kíni. Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn.
Adétóyèsí Adéṣọlá lórúkọ mi, bá a kí ni gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ ṣeun tẹ́ máa wo ìkànnì Yorùbá Gidi TV. Ẹ máa wò ó, ẹ máa pín, ẹ máa polówó ọjà lórí ẹ̀.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa níkànnì Yorùbá Gidi TV. Bí àṣà bá a kínní, bó o bá ń lọ nírònà, bẹ́ẹ̀ nìkan bá lejú tó mú gidá ní.
Yà fún o.
Yà fún o. Ire o.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.